Òwe tá a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí ń lòwe ajẹmọ́ ìtàn, òwe ajẹmọ́tàn. Wọ́n máa ń pa òwe kan wípé bó o bá láyà ó ṣèkà, bó o bá rántí kú Gáà kó sòótọ́. Òwe Yorùbá ńlá ni o. Ihun tí Yorùbá gbà lérò nípa òwe yìí ni pé ẹnìkan ń bẹ nígbà kan láyé àtijọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Baṣọ̀run Gáà. Oyè Gáà yìí wọ́n máa ń jẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Oyè Baṣọ̀run wọ́n máa ń jẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹnìkan tó wá jẹ́ Ọ̀ṣọ̀run nígbà náà lórúkọ rẹ̀ ń jẹ́ Gáà, tó jẹ́ pé ó ní kàánú púpọ̀. Ó máa ń fi àwọn ọba lògbòlògbò. Ó lu ọba 13 gbóyán tán, tó jẹ́ pé wọ́n yọ ọba kúrò lórí wọn, pa oríṣiríṣi ọba ni. Ṣùgbọ́n nígbà tó di ayé Abíọ́dún Adégoólú, ó ṣe ìwà ìbàjẹ́ sí Abíọ́dún Adégoólú. Ó ní kí wọ́n mú ọmọ Adégoólú, kí wọ́n fi rúbọ fóun, kí wọ́n fi ṣe ètùtù fóun. Eléyìí gan ló bí Adégoólú nú tó fi lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbà náà, kó tó di pé wọ́n kógun ja Gáà. Wọ́n rẹ́yìn Gáà o, wọ́n rẹ́yìn Gáà. Lẹ́yìn tí wọ́n rẹ́yìn Gáà tán nígbà náà ló jẹ́ pé wọ́n wá ní kí wọ́n pa Gáà, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀yà ara rẹ̀ lékìrí lékìrí lékìrí. Bí Gáà ṣe kú ni wọ́n pa díẹ̀ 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 díẹ̀. Gáà tó ti ń wà ìbàjẹ́ pọ̀ tipẹ́tipẹ́, tó ti pa bí ọba bíi 13, ó tó wá di ọba 14, ọba Adégoólú, Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà náà, kí Baṣọ̀run sì máa pa àwọn Aláàfin jẹ pọ̀pọ̀pọ̀pọ̀. Ṣùgbọ́n Gáà náà kò fara re lọ, kò kúkú re. Wọ́n padà jẹ́lé Gáà run ni, wọ́n sì tún pa Gáà náà. Kò sí ìdílé Gáà tí jọ Ṣọ̀run báyìí mọ́ o nípínlẹ̀ Ọ̀yọ́. Torí ẹ̀ ni wọ́n ṣe máa ń sọ wípé bó o bá láyà ó ṣe kà, bó o rántí kú Gáà kò sòótọ́. Hey, òrè ló pé ìkà ò pé o. Ẹ jẹ́ á ṣe rere